Tọ́lọ́pàá ò bá rẹ́jẹ̀ lára èèyàn, wọn ò lè sọ pé attempt murder. Ẹ̀hẹ́n. So gbogbo ohun tí wọ́n lè ṣe tàbí táwa náà lè ṣe láti lè jẹ́ kí àwọn nǹkan yìí kó má ṣẹlẹ̀, wọ́n máa advice wa lé lórí. Bọ́ ẹnìkan ti sọ̀rọ̀ kan kó tó di pọ́lọ́pàá délẹ̀ kan ìyẹn, mo kàn fẹ́ sáré sọ sí kó tó di pọ́ máa sọ̀rọ̀ lé lórí. Mi ò tí èmi ò tí ì dá sí nǹkan tẹ́ ẹ sọ, mo kàn fẹ́ sáré ìtì ọlọ́pàá ni o. Ẹ jọ sà, wọ́n ní lọ́nà Ẹ̀pẹ́ níbi tí wọ́n máa ń hìpìlẹ̀ sí ẹ̀, wọ́n ń dalẹ̀ sí ẹ̀.
Borrow pit.
Ẹ̀ o, wọ́n ní nínú ẹ̀, more than 500 camps táwọn àwọn tá à ń sọ yìí ti kọ́ sínú igbó yẹn wà bẹ́ẹ̀. So tó rẹ̀ pé àwọn road safety gan lọ́ dictate ẹ̀. So ìyẹn wà bẹ́ẹ̀. Then eléyìí náà tá a gbọ́ tẹ́lẹ̀ lérí Àbíjọ sí Awóyaya, àwọn ibìkan náà wà lérí àbẹ̀ yẹn tó jẹ́ pé àwọn hideout àwọn èèyàn, àwọn ẹni ibi náà ni. Ní Ìdúrógbó, eré àdúrógbó bíbà ọlọ́pọ̀ lérí àbẹ̀ yẹn náà, ibi kára ẹ̀ Ìdúrógbó náà ní eré àkàrà. So hideout àwọn èèyàn burúkú yẹn náà ni. So now ẹ máa wá advice wa lórí àwọn nǹkan tá a ti sọ lẹ́yìn. Àwọn ọba náà máa wá sọ̀rọ̀ bí táwa jọ pé jókòó sí ẹ lè jíjọ sọ.
Ah, kábíyèsí o, mo kí gbogbo orí adé tó wà ní ìjókòó. Ah, mo kí gbogbo baálẹ̀ baálẹ̀ baálẹ̀, aṣíwájú ìlú ní gbogbo Ìbẹ̀jú Lẹ́kì, mo kí wa o. Ah, ọ̀rọ̀ ètò ààbò ní Nàìjíríà is a general issue. I am CSP Salau Hassan. Salau Hassan is my name. My rank is CSP, Chief Superintendent of Police. I'm the Commander Anti-Cultism Squad, Area J Elemoro here. I am here to represent the area commander, Area J Command Headquarters, Elemoro. Àwọn gangan fúnra wọn ló yẹ kán wà níbí, wọ́n dẹ̀ ní intention pé wọ́n fẹ́ wà níbí. But we all know that security situation in Lagos State generally and particularly Area J, where she's the area commander, is facing series of challenges at the moment. And as a result, virtually every day here, she has been going to headquarters to give security updates and security situation a report to the Commissioner of Police. That is the major reason why she's not here, and she had to tell me that there is a sensitive meeting going on at Ibeju Lekki, His Royal Majesty's Palace, and I should be there. And that is the reason why I'm here in her capacity. So that is the situation for now. Mo kí gbogbo wa pátápátá tá a wà níbí. It's a very, very good thing to see people when you call them. Mi ìfẹ́ wọn ló ṣàgbà mo bọ̀ tó fún àwọn bàbá. A lè pèèyàn tí wọn bá wá ń kọ́. Nǹkan tá a rí ká fẹ́ sọ, tá a bá rí wọn à lè sọ. So I am also happy that people are here. First and foremost, to go straight to the point, because kí a máa sàn láàrin ajé ló mú yàn pa ẹ̀kọ́. Issues ẹ kó tó fún yín dákòókò náà, ẹ má bínú. Ah, ọlọ́pàá làwà and ètò ààbò tìlú la wà fún. Ibi tí ètò ààbò, I was also at the security meeting at the secretariat, local government secretariat yesterday. Tí wọ́n bá ń pè wá títí di ní gbogbo ìgbà, máa wà ń bẹ̀ lágbára ní ọwọ́ Ọlọ́run, because tí àlàáfíà bá wà nílùú, àwa náà á lè bẹ̀ láwà, àwa náà ní àlàáfíà. Bẹ́ẹ̀ tí kò bá sí ìrọ̀rùn fáwọn aráàlú, àwa gbọ́ ò lè nísinmi. Ìsinmi aráàlú ìsinmi tiwa náà. Ọlọ́run ò ní jẹ́ ká rí dààmú, Ọlọ́run ní jẹ́ ká rí ìfòòró. Generally in Nigeria it is challenging, but particularly here in Ibeju Lekki, where we are to be giving situation reports. We know there is nothing concerning, as far as we are concerned, once we are here, there is nothing concerning us about any other area command. This is where we are, and this is where we must maintain Adequate security is there. Sir, eléyìí tí ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, honestly, a máa bẹ àwọn youth wa, àwọn youth wa, a máa bẹ̀ wọ́n dáadáa. Because the intelligence report that we have in place, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́, ká dẹ̀ jọ dáadáa ni, kò ṣe ká kàn ká flare up. Àwọn youth wa, àwọn kọ̀ọ̀kan nínú wọn, wọ́n gbàbọ̀dè. Ẹ má jẹ́ á tanra wa jẹ. It's a very straightforward point. Tí ò bá sí olè ilé, ó máa ń nira kólè ìta kó tó wá jà. Tí ò bá sí pé ẹnìkan ó ti gba àbọ̀dè due to one reason or the other, it might be out of ignorance, it may be out of maybe the person himself is a criminal. Because when you are habitual, it's a very big issue. There is nothing you will not mind, even if it is your parent that will die, you won't care. Just look at it that no, after all, money will come. It is running in your blood that you are a criminal, you are into crime. But a máa máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ dáadáa náà ni. We have it reliably gathered that most of our youths are the ones that even booked hotels for these people. Whether with the objective of committing crimes or killing or kidnapping or whatever, they may not know. They just thought, being an agent, collect 50,000 naira from them, book hotel for them, on 30,000 naira, that 20,000 naira is my own, and they will use that one now to enjoy their life. And at the end of the day, it has negative impact, negative effects on the general populace of the communities. Not only one community here. Àkọ́kọ́ nìyẹn, which is very, very important. Ẹ jẹ́ ká jẹ́ kó yé àwọn èèyàn wa, àwọn youth wa, pé owó kọ́ ni gbogbo ẹ̀ o. Wọ́n dẹ̀ kì í ṣe ọmọ àná, kò ń ṣe tán ṣẹ̀ṣẹ̀ bí là ń bá sọ̀rọ̀. Àwọn àgbàlagbà tí wọ́n ní làákàyè dáadáa ni àwọn youth tá à ń sọ̀rọ̀ yìí. They have been saying it everywhere that these people we are talking about, I wouldn't want to be mentioning names because we have several people who even speak our language. Àwọn sọ Yorùbá wa ju Yorùbá wa lọ. Táwọn ṣe ṣe kan wà níbí. I'm a policeman and I'm a national symbol. I have to be very, very sensitive here and I have to know what I'm saying here. But àwọn tó kó ní Ọ̀yọ́ tá à ń sọ̀rọ̀ and different other places, we have it on record that these are the people that are doing this. And we have watched videos. On that note, our youth should know that when you see people like this, they want accommodation in your community. There is no reason why you will accommodate them. Ẹ má jẹ́ á ṣí ilẹ̀kùn lẹ̀ ó lè ká wá sọ pé a ní security. Security wo lẹ tó ní ìdìmọ́? When you are formidable, you yourself, you are ready to wage war against any war. For God's sake, you are intact. You have enough. You have a formidable security intact. Honestly, our youth should know that these are the tribe. These are the people. Not all of them, we can't generalize that all of them are criminals. But the people that are terrorizing today, they are from ará Òkè Ọ̀yà ní àwọn ọ̀tá sọ. Tí wọ́n bá wá tí wọ́n á gbàgbé àkókò báwọn kan fẹ́ wá ṣe ayẹyẹ ọdún, ẹ̀yin lẹ tún wá accommodate when they have not been profiled. That is that one. Secondly, our hoteliers, they too compromised. And that is the reason why there was a straightforward directive that wherever you get that hotel, seal it. And that is what is ongoing now for now. At least that one will give a very strong signal. If you have not known or they knew, they just decided to be doing what is wrong. With this one, they will learn their lesson in a hard way. If you don't know when somebody comes to your hotel, you have to document. There must be proper documentation of any occupant in your hotel. That means you too, you have compromised. You have an intention that this person must not be traceable if eventually he committed any crime at any point, at anywhere. That is the implication. That is the face of the law. That is the eye of the law. If you have good intention, You will not compromise with the particulars of the occupants of your hotel. Many of them could not even release anything particular as regards the people that stay in their hotels. These are issues that are very important, but they are issues that we can contain. They are issues that we can correct. Please, our youths, let us talk to them. There can't be enough time for sensitization. This period is a political period. They should not be used for political activities that are negative to the progress of the communities, the states, and the nation at large. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe yẹn. To the point pé wọ́n kó àwọn èèyàn, wọ́n fi wọ́n lẹ̀. Ẹ má jẹ́ ń tàn yín jẹ. Kò sí ọlọ́pàá táárí ọ̀daràn tí wọ́n dẹ̀ máa mú wá táwa ní pé torí owó òun fi lẹ̀ lásìkò tá a wà yìí. Ọlọ́run ọba ó mọ̀, kò sọ ọlọ́pàá tá a dánrú ẹ̀ wò àfi tó bá fẹ́ kí iṣẹ́ bọ́, orúkọ ẹ̀ náà dẹ̀ ti bàjẹ́. Èmi wà pẹ̀lú ọlọ́pàá, ọlọ́pàá lèmi, mo dẹ̀ ń sọ categorically here that it is very, very difficult for any bandit to be arrested or kidnapper to be arrested, and they will be brought to the station and they will now be saying, they said what now? On the instruction of who? How? It doesn't mean it has not been established that there is a crime being committed. High profile crime for that matter. No policeman will do it. But ìròyìn ẹlẹ́jẹ̀ táwa bá, everybody cannot be privy to investigation processes. And when you don't have that privilege to be part and parcel of investigation, you can see a lot of things. But àwa yìí, bí àkìtàn ni, kò sí tó dà síbẹ̀ tí ò ní gbà. And you cannot say because they are saying all this, you will now go to the public and be saying fallacious talks. It's difficult. We have more of information as regards situations on ground. Àwọn tí wọ́n wá yìí, even last year or year before the last, wọ́n ní wọ́n wá bẹ́ẹ̀ náà. But àsìkò tá a wà, this very particular period that we have, see such crowd, there's nobody that will not raise an alarm. Yes, and that is the reason tó fi jẹ́ pé mo kí ọlọ́pàá kí everybody to participate, to raise this alarm, to let it be known that these are the people they are in our community and this is what we suspected them to be here for. It is not wrong. It could only be wrong when you now translate it to be killing them, even without proper lawful evidence or investigation. And that is what we had to guide against. A ní fẹ́ kó jẹ́ pé ìtara á wá jẹ́ kó jẹ́ pé wọ́n tún pààyàn sí wa lọ́rùn, like what we are experiencing now in Iwere. I was there in person at Iwere. Investigation is ongoing. We have limits to what we can say as regards that investigation. Ẹ má jẹ́ kí ó jẹ́ pé àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ló máa wá jẹ́ kí wọ́n á gbọ́ àwa tá a ti jàre tẹ́lẹ̀ a máa wá jẹ̀bi. So that is the situation. No policeman will release any suspected person, reasonably suspected to be a bandit or to be a kidnapper, just because of money or just because of one mere directive. Nobody will do it. And we will not do it. And if there is anybody, because you can't say, you can't speak for everywhere. If there is anybody that may have been doing it or doing it at present, please. Iṣẹ́ yẹn ti ó ti wà so easier at this moment. There is phone numbers everywhere. The commissioner of police himself, he has phone number everywhere. The inspector general of police himself has mandated it for all the commissioners, all the DPOs, all the area commanders to make their phone numbers available. The PPRO of the state too is there. You can, as an individual, if not because of whatever fear or whatever, you can walk straight to the office of the commissioner of police. Please, I want to see the commissioner of police. They will ask you. I have a very serious point that I want to raise for him. They will attend to you. And if you cannot, you can send a text message.
If eventually some people, maybe they have done one or two things to hinder your visit to the commissioner of police or whoever, please endeavor. Once you know you have a point, please let it be known to them. Most often than not, they may not be aware. Because I am very sure no professional person that will complicate security situation in Nigeria as of today. If you are not in the job, if you are not ready to do it, please exit. Don't damage, don't dent the image of the force. Nobody. If it is done, which is possible, please make the information known to the appropriate authority. There was a question asked by somebody just now. He said, if a situation arises that there is an attack on individuals or generally, what do we do as civilians? We are not armed. And something must be done. Please, what I will advise to the best of my capacity here and to the best of my experience is the authorities have been clamoring and have been advocating for community policing. We are part and parcel of the community. You can't police anywhere that they don't know you, you don't know them. You must know your people, and your people must know you. The police officers, the DSS personnel, the security operatives in your communities, please be used to them, be close to them. At any point in time, inform them of any security situation so that at the end of the day, you will not turn to be a complicit. It will not turn against you. That is the eye of the law. We should not, at any point in time, take laws into our hands. We have seen situations where people are languishing in prisons just because of what they never knew. And inú oore náà ní wọ́n ti rí pé ní yí ọ̀daràn ni. Wọ́n dẹ̀ ṣe fún wọn nígbàgbọ́ pé táwọn bá mú ẹni dé police station, there is high level of possibility pé wọ́n kàn máa gbowó ń bẹ̀, wọ́n á dẹ̀ fi lẹ̀. Ẹni ilẹ̀ ti mọ̀ mi, tó bá tún padà dé, ó tún lè wá hunt mi. Àwa náà face irú situation bẹ́ẹ̀. Tá a ti ṣá lọ, tá lọ, tá lọ, tá lọ, tá lọ, àgbà àgbààgbà ìlú nígbà míì wọ́n á dìde. Táwa bá tún sọ pé a tún ṣe gan, tá a tún gbé dé court, táwa tún nígbàgbọ́ pé and our whole responsibility finish at the prosecution level. What you need, as soon as you have charged the person to court, kó o kàn lọ give evidence níbẹ̀ ni. Lọ sọ fún ilé ẹjọ́ pé nǹkan tá ìwádìí tá a ṣe, nǹkan tá a rí bẹ̀rẹ̀. Kò sí agbára kankan tá a fi lè sọ pé ó yá, ẹjọ́ kú la fẹ́ dáfẹ́ fọ́daràn. O ò lẹ́tọ̀ọ́ kankan, o ò ní agbára kankan láti. And if at the discretion of the court, of the magistrate or the judge, they come out with anything, that is final. There's nothing you can do. It is sub judice to be talking about any matter that is pending in court, let alone the one that they are giving judgment. So no matter báwa bá ṣe ń ta wá tó, a gbọ́dọ̀ mọ̀ pé òfin wà. A dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé òfin. So on that note, if there is any attack to anybody, just know you have a very good relationship. Community policing is still very, very much in existence. Be very close to the
Ẹ ṣe púpọ̀. Orí adé á gbé gbogbo ìlú Ìbẹ̀jú Lẹ́kì. Orí adé á gbé gbogbo ìlú Ìbẹ̀jú Lẹ́kì. Orí adé á gbé gbogbo Ìbẹ̀jú Lẹ́kì. Gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀, ikú ò ní pa yín o. Ẹ̀yin olóyè olóyè, ikú ò ní pa yín. Ẹ̀yin ọmọ ọba ìlú, ẹ̀yin youth ìlú, ikú ò ní pa yín o. Ẹ rí jẹ, ẹ rí mu, ẹ rí lọ o. Èyí tí ó ṣẹlẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà nínú ọ̀kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́. Èyí tó ṣẹlẹ̀ yìí, ó bá ara lé, ó bá ara oko. Láti ìlú òyìnbó gan-an ti pè mí ní àtijẹ́ta pé Ìbẹ̀jú Lẹ́kì, kí ló ń ṣẹlẹ̀? Because gbogbo media ó gbé káàkiri all over the world. A máa dúpẹ́ lọ́jọ́ tiẹ̀ ní pé bàbá tá à ń pè ní Oníbẹ̀jú Àgbè, ó pe àkíyèsí gbogbo àwọn ọba. Wọ́n dẹ̀ gbìyànjú láti jẹta sí jẹrin, wọ́n pe gbogbo àwọn ọba tó kù pé kólúkálukú kẹsẹ̀ wá pé síbí lórí ọ̀rọ̀ Ìbẹ̀jú àti Lẹ́kì tí wàhálà wà yìí. Àmọ́ máa ń sọ gbogbo ìgbà pé bá ṣe ń gbé a lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ wa.
A lè ever gbọ́n tó ẹni tó ń ṣọ́ wa, because àwọn Haúsá yìí àtàwọn Bòròbó yìí, wọ́n rí pé nínú gbogbo tribe tọ́lọ́run bá dá sí Nàìjíríà, Yorùbá ló tutù jù. Àwa Yorùbá la tutù jù, because gbogbo orúkọ tó ń ṣe yìí, part Èkìtì wọn lè dánwò òye sì. Gbogbo ilẹ̀ Kwara, ilẹ̀ bo ni? Ilẹ̀ Yorùbá ni. Gbogbo Ọ̀yọ́, ilẹ̀ ta ni? Ilẹ̀ Yorùbá ni. Lẹ́kọ̀ọ́ tó ṣẹlẹ̀, ilẹ̀ ta ni? Ilẹ̀ Yorùbá ni. So àmọ́ ó bà ní kò bàjẹ́. Bàbá ti sọ̀rọ̀ pé a mọ̀ nǹkan tí àfara máa ṣe, àmọ́ nǹkan tá a máa ṣe, a ti mọ̀ amẹ́ńtà máa lọ pè ní àkàkà wa, because bí mo ṣe wà ń sìn, gbogbo àdúgbò tèmi, mo mọ àwọn lórí wọn, mo mọ àwọn lórí wọn. Nǹkan kan tèmi fẹ́ fi ṣe òfin ní ohun tó ṣẹlẹ̀ lénìí ni pé àwọn ilé tí ó pọ̀ ní gbogbo àdúgbò tiwa, abandoned houses tí àwọn èèyàn ń gbénú ẹ̀, gbénú ẹ̀, gbénú ẹ̀, àti èyí tí àwọn ọmọ onílùú ṣe à pé nígbà mi máa ń ṣàlàyé fún ọ nílùú, mo ní àwọn ọmọ onílùú fúnra gan là ń gbẹ̀bọ̀dé nígbà mi, because eléyàdé alóòfẹ́ máa sùn, ẹ̀mọ́là tó ń ṣe bàtà ni, ẹ̀mọ́là tó ń ṣe tọ̀hún ni. Kẹ́ tó mọ̀, èèyàn kan ló wá tọrọ tó fẹ́ sùn, èèyàn 10 ló ń gbénu rẹ̀. Gbogbo yẹn kún gbogbo àdúgbò wa pátápátá. Àmọ́ iṣẹ́ máa bẹ̀rẹ̀ látòrí ẹ̀ ní pẹrẹu láti sìn. Any abandoned houses tí a bá ti rí wọn bẹ̀, a máa clear wọn jáde. So mo ti explain fún DPO pé a máa ṣiṣẹ́, a dẹ̀ máa need attention wọn náà, because àwọn míì wọ́n máa push stubborn, because àwọn ọmọ wa fúnra gángan làwọn kọ́kọ́ bá sọ̀rọ̀, àwọn ọmọ ìlú làwọn kọ́kọ́ bá sọ̀rọ̀, because ọmọ míì tá a bá ń bá sọ̀rọ̀, á ní ẹ kí làwọn fẹ́ jẹ, kí làwọn fẹ́ mu. Nígbà tí Ògúnfáyọ̀ road to the palace, tí ọjà àlọ́tún tó wà lósì, mo pe gbogbo àwọn ọmọ ìlú tí wọ́n fi wọ́n sí gbogbo ibẹ̀ yẹn tó ń gbowó lọ́wọ́ wọn, mo pè wọ́n. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mi gbà kọ́bọ̀ lọ́wọ́ wọn, because àtọ́ba tẹ́lẹ̀ lèmi ní gba sísì lọ́wọ́ wọn láti fi jẹun. Wọ́n dẹ̀ kó wá, wọ́n kóra wọn sí palace, àwọn tó bí 80. Wọ́n ní kí n fáwọn ní time, ní time wọ́n fẹ́ fún yín, wọ́n fẹ́ wá ṣe títì mi, ẹ gbọ́dọ̀ palẹ̀ mọ́ kó bẹ̀ kíá. Gbogbo àwọn ọ̀run ní ẹ ṣí wọn bẹ̀, gbogbo náà dẹ̀ ṣí wọn, àdẹ̀ lọ kọ́bì kan fún wọn. Ẹ lọ gba sọ, ẹ lọ gba ṣọ́ọ̀bù ńbẹ̀, wọ́n dẹ̀ lọ bẹ̀. Òun tàfi ráyè ṣe títì yẹn nìyẹn, tàfi ráyè clear bẹ̀. Àwọn èyí tó wá ṣẹlẹ̀ sí ó bu àyà púpọ̀ láti jẹta sí àsùn, àgọ́ ń gbàdúrà, oníbẹ̀jù wà là ń sọ̀rọ̀ lórí problem tó ṣẹlẹ̀. Àmọ́ wá dùn mí pé àwọn ọba tó kù ò wá, because ó bà ní kò bàjẹ́, àwọn náà máa mú ròyìn fáwọn ọba mi tó wà. Àmọ́ orísun tó fi dé ìbàlẹ̀ òun ni pé ẹ jọ, gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀ ìlú, a fi Ọlọ́run bá bẹ̀ yín, tí ẹ bá dé ilé, ẹ jọ, gbogbo àwọn youth, ẹ yẹ ká bá wọn sọ̀rọ̀, ká bá wọn sọ̀rọ̀ kán jọ. Èyí tó bá rí nǹkan tí ò dáa, kó fi tó wa létí. Ìmí á rí nǹkan tí ò dáa, á ní kò kàn án, kò lọ sígbà tí kò ní kàn ẹ́, á ń jẹ́jẹ́ òun lòún jókòó, wọ́n sígbà tí kò ní kàn jẹ́jẹ́ mi náà, ó máa kàn án. So ẹ jọ, afọlọ́run bá bẹ̀ yín, ohun tá a fi ń ṣagbára wá yìí wà lọ́wọ́ wa tí ó dáa lójú ta dẹ̀ mọ̀, because alálẹ̀ ò ní fi wálẹ̀ ẹgbẹ́ Olódùmarè. So wọn dẹ̀ wọn ẹ̀ tí ìgbà kan di Olúmọ Ẹ̀gbá rí, wọn dẹ̀ lè gbé Olúmọ Ẹ̀gbá, wọn lè gbé òṣì Ìbẹ̀jù, wọn lè rí gbé. Bẹ́ẹ̀ náà ni gbé ọ̀tá ìwérékùn, wọn lè rí wá gbé o. Èkìní náà dẹ̀ lè róhun náà gbé òye sì. So mo fi Ọlọ́run bá bẹ̀ gbogbo wa, ìjọ ìbá délé ní láti ní a máa pe meeting lẹ́ẹ̀kan sí. A fẹ́ kí gbogbo baálẹ̀ ìlú wọ́n ṣiṣẹ́ dáadáa, àwọn olóyè ìlú kan ṣiṣẹ́ dáadáa, àwọn ọmọ ìlú kan ṣiṣẹ́ dáadáa, àwọn ọmọ ọba nílùú tó gbé àwọn ní àwọn ọmọ ọba àwọn wà nílùú náà. Kan àdé palace mi níbẹ̀ náà tá à ń pè ní Bólà, ó wà lọ́dọ̀ ọ̀rọ̀ àmì yẹn, Bàlá náà pé kò yé sí, a máa summon ẹ̀ sí palace, kò yé sí, a máa summon ẹ̀, àdé a máa ṣọ́ wọn. Àwọn ọmọ ìlú a nídìí wọn, àmọ́ àwọn ìlú náà already Because wọ́n ṣe ń kó nǹkan bẹ̀ yẹn tó máa ná mọ̀ lù.
Lọ́ba lọ́ba, mo kí pa baálẹ̀ baálẹ̀ àtàwọn olóyè o, kí kí ọlọ́pàá mi kí ẹ. Èmi ò tẹ̀ pọ́ ọmọ Yorùbá ni ẹ́, àmọ́ àmọ́ pé Yorùbá ni ó dá gerege. Kò ṣe sẹ́rí ọ̀rọ̀ tèmi ò pọ̀. Ọlọ́run ṣe ń sìn, baálẹ̀ wà bí, baálẹ̀ lọ́kọ́ wà bí, báwọn lóyè tẹ̀sí bí, ọkọ̀ wà bí, alẹ́ ṣẹ̀fẹ̀ ó wà bí. Mi ò tí jẹ́ ọkàn, mo ti ṣe kò kárí security yìí, ọjọ́ ìfẹ́ dẹ̀ dúró. Àmọ́ wọ́n ya ọ̀rọ̀ tó kù bá mi ní sọ ilé ni ọba làtàn lóye ló kù tó máa lọ bá sọ̀rọ̀ ilé. Igi kan dágbó ṣe, mo sọ tì, ojoojúmọ́ mo ń láwọn bọ́là, ìkànjọ́ kan mo ní ẹ, ó lọ báyìí, nígbà tó máa tú kinní ẹ̀, mo wo pẹ̀, mo ní fóònù mi lórí bọ́lá òbùkún ni, ẹnu ọ̀nà ẹlẹ́nu ọ̀fẹ́ gbàgbé mọ́. Pé bọ́là yẹn, fóònù onífóònù ló wà lọ́wọ́ yìí. Ibi tí mo ti ń bá fa lọ báyìí, tẹ́tẹ̀ báyìí, kò dẹ̀ sí wẹ́pọ̀n lára mi, kò sí nǹkan. Tí bá wẹ̀ báyìí tó yọ jágà, mo fagi yọ. Ibẹ̀ aládùn ló gbà jáde, mo lé o. Lọ́dún mọ̀ pé ṣe ọwọ́ ẹ̀ láàyè. Àmì ìfún alọ́pọ̀lọ́ yìí, ó ìwà lágbárí. Ní pé mo bẹ̀ yín, ẹ̀yin baálẹ̀ àtàwọn olóyè, ẹ̀yà sọ ọ́ pọ̀. Wọ́n ti pọ̀ ju wèrè kù yìí. Bí mọ́tò ẹ bá gbé dà sí títì, tó o bá gbé kúrò ńbẹ̀, tó bá di láàárọ̀, wàá máa wá nígbà tó ń wá bẹ̀rẹ̀ ni. Wàá wọ bàtà, wàá wọ gbà o, ó ti rọ. Bẹ́ẹ̀, ọmọ wa dẹ̀ pẹ̀lú tó ń ṣiṣẹ́ yẹn. Ọ̀kan bídẹ́bìdì, wọ́n sọ sọ́kúnlápẹ́. Wọ́n jẹ́ ká parapọ̀, ká lé wọn, wọ́n ń ṣe èèyàn. Ẹ ń fi rẹ́ǹtì, gbogbo ẹgbẹ́ títì, gbogbo ní gọ́tà ló fi rẹ́ǹtì fún àjàdìjàdì yìí. Torí náà kọ́, Ọlọ́run fún aṣọ ẹ̀yin baálẹ̀ tèmi tó àbí àtàwọn lóye, òun lẹ gbọ́ yẹn o, ẹni mo burú, mo kanra, mo kanra, òun lẹ níyẹn o. Tó bá ti bá sẹ́, ó kọ́ ọmọ ẹ̀ pamọ́ sí ìlú òyìnbó, ó fọlọ́pàá mọ́ ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tó hùwà tó dáa, ó yẹ kó bá wí o. Ọtọ́ lẹ́nu ó kù sí kù o. Ọlọ́run fún aláàmì nígbà tó ń fi hàn.
Ọ̀rọ̀ láti gbọ́ látẹnu aláyélúwà yìí. Kábíyèsí o.
Tó a kú àtàárọ̀ o. Mo kí CSP Hasan àti gbogbo àwọn security officer tó wà níbí. Ẹ ti gbọ́ ohun tí ọlọ́pàá sọ lẹ́ẹ̀kan. Iná kan ò lè jókòó sọdá odò láì láwọnú o. Àwa náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kọ́lọ́pàá tó sọ̀rọ̀ àti sọ lẹ́ẹ̀kan wípé gbogbo ibi tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kò ń ṣe ọmọ nìkan, olórí ìlú náà involve in it. So ilé ìtajà ń rí lọ́dọ̀ wa yìí náà, Ọlọ́run ló ní pé àṣírí tètè tú o. Ọmọ onílùú náà mọ̀ ń pa o. Bẹ́ẹ̀ kó wọn wá láti ìlú wọn lọ́hùn, ẹ̀yin lẹ́ ń gbà wọ́n láyè o. Hòtẹ́líà, àwọn oní àwọn kan náà wà tó ń ṣe hòtẹ́ẹ̀lì, but àwọn náà let house, let house àbí guest house, short let. So torí owó, ẹ jẹ́ ká kápá ọ̀kánjú àwa. Torí owó, owó tẹ fẹ́ gbà yẹn kò lè ra ẹ̀mí tó máa sọnù. So àwọn olótẹ̀lì àti gbogbo àwọn táyà mọ̀ pé ó ń karùkọ bẹ́ẹ̀, ìjọ tẹ bá ti tún fura sí wọn, tẹ́ ẹ̀ bá lè pe ọlọ́pàá, tó ráwọn míín bẹ̀rù pé tí wọ́n bá sọ fún ọlọ́pàá, ọlọ́pàá máa sọ fún ọlọ́rọ̀. Ẹ sọ fún àwa, àwa sọ fún ọlọ́pàá. À á dẹ̀ lọ, à á jọ lọ síbẹ̀, à á rán àwọn boys tẹ̀lé àwọn ọlọ́pàá lọ síbẹ̀. So ẹlẹ́ẹ̀kejì, àwọn onímọ́tò, ọ̀rọ̀ yẹn náà kàn yín, because these people, gbogbo ọ̀nà ló ti ṣiṣẹ́ mọ̀, wọ́n ti ṣiṣẹ́ lórí Èkó, kò ń ṣe ọdún 4 o.
Lọ́ ti ń ṣiṣẹ́ lórí Lagos State. Gbọ̀nsọ́mọ̀ yìí pé ọwọ́ tó fi ń dì pẹ̀lú àwọn northern area yẹn kọ́ ló máa lò ní west wa bíbá, most especially in Lagos State. So òun náà ṣe ń ṣiṣẹ́ Èkó yẹn láti more than 5 years ago. Now, kò sí tẹ̀rí wa tí wọn ò mọ̀. Gbogbo ibi tó mi wà, wọ́n ti kó màálù jọ sínú igbó ibẹ̀ yẹn. Màálù máa gbéyàn kọjá náà. Ẹni tí ò mọ̀ wẹ̀ tó bá bọ́ sórí màálù, màálù máa gbé kọjá sí other side. Gbogbo nǹkan yẹn wọ́n ti train, wọ́n dẹ̀ ti perfect gbogbo every damn thing. Ẹ̀yin onímọ́tò, ẹ jọ̀ọ́, gbogbo onímọ́tò tí ò bá ti jáde láti inú gáréjì yìí, tó bá ń ṣe sọ́ọ̀lẹ̀, ẹ máa mú wọn. Tó bá possible pàápàá, bóyá ẹ máa ní irú kìíní táwọn taxi máa ń lò yẹn lórí mọ́tò yẹn, inscription ni wọ́n sọ ẹlẹ́kọ̀ọ́. So tó bá sọ pé mọ́tò ẹlẹ́kọ̀ọ́ lọ́sọ̀ pé mọ́tò Ìbẹ̀jú, so that àwọn people yìí náà wọ́n gbé kúrú pé sọ́nà. So wọ́n gbé márúwá sọ́nà, wọ́n máa kó èrò. Obìnrin kan bọ́ lọ́wọ́ wọn ní Bógìjẹ. Gbàtọ́ sọ èdè ẹ, obìnrin á sọ pé wọ́n ní kó wọlé, olóhùn ó ní òun ìbọ́ sáàrin lọ. Gbàtọ́ ọ̀rọ̀ fẹ́ di wàhálà, tóbìnrin lọ pé kí wọ́n wá sọ èdè, ó dà pé yẹn náà gbédè wọn láti pé ó pa ya aláya yín kò ní dá. Wọ́n ṣe move yẹn pé eléyìí ọṣẹ nílé. So wọ́n ti kó gbogbo gbogbo ọ̀nà lọ́ti wọ́n ti ń lò lẹ́yìn area wa yìí. So káwọn onímọ́tò ṣe nǹkan tí a máa fi dá mọ́tò ẹlẹ́kọ̀ọ́, mọ́tò Ìbẹ̀jú Lẹ́kí mọ̀. Ẹ gbàgbé paint o, ẹ gbàgbé paint. Ẹni àwọn ọmọ yín kún ojú títì, wọ́n kún àwọn bus stop yẹn káàkiri. Ẹni ọkọ̀ tó bá ti rí pé eléyìí yàtọ̀ sí ọkọ̀ wa, ẹ jẹ́ kán mú driver yẹn o. Ẹ dẹ̀ bá wa bá wọn sọ̀rọ̀ kó má trade fún owó, kó má owó má bò wọ́n lójú. Wọ́n package wọn tó yẹ pé owó wà lọ́wọ́ wọn, they have money. Àwọn tó mú bẹ́ẹ̀ jù báyìí lọ́jọ́ yẹn, mint gan ló wà lọ́wọ́ wọn, owó rẹpẹtẹ. So wọ́n ní owó, wọ́n ní gbogbo nǹkan láti fi convince àwọn èèyàn wa. But ẹ má gbà, ẹ má wo owó yẹn. So táwọn onímọ́tò bá ti lè bá wa tún àwọn àdúgbò yẹn náà ṣe, area tí wọ́n ṣe, tí gbogbo wa wà ní ojúfò, àwọn ẹbí wọn lè lágbára lé wa lórí o. Àwọn ìgbèríko, kò sígbà tá à ní báwọn hunter wa náà sọ̀rọ̀, since tó yẹ pé federal government recognize àwọn hunter. Ìbẹ̀jú Lẹ́kì hunter, kẹ́ dí gbogbo àwọn igbó, kẹ́ trace ní tó ṣẹlẹ̀. Ẹ bá ń ṣe gbà kan rí náà, táwọn hunter máa lọ sínú igbó, tó máa lọ ṣe kínní, so that kan lè, since then you are recognized, ẹ̀dẹ̀ ọdẹ ọdẹ ní, so wọ́n lè mọ kí ló ti ń ṣẹlẹ̀ ní àwọn forest wa. Kò sí gbọ́dọ̀ lè kidnap èèyàn sí o. Igbó ta níbẹ̀ jù yìí is enough láti kidnap èèyàn. Tàbá yìí lọ sẹ́nu ẹlẹ́rọ̀ ọ̀gbẹ́ sí igbó kún bẹ́ẹ̀ lọ́kọrin tó fi lọ dé orí bà. So káwọn tàwa náà kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Then mo fẹ́ rọ àwọn ọlọ́pàá wa, tí wọ́n bá lè bá wa ṣe at this moment tí a ní yìí, táwọn baálẹ̀ bá lè mú, ó tiẹ̀ wá kéré jù nílùú kọ̀ọ̀kan, kọ́ ní àwọn bíi vigilante, maybe 10 10 tó jẹ́ ọmọ ìlú tàbí tó ready, volunteer group tó ready, so that wọ́n lè máa liaise pẹ̀lú àwọn ọlọ́pàá pé nǹkan báyìí ṣẹlẹ̀ bí o. So because ọlọ́pàá ò lè wà ní gbogbo bí o. Ọlọ́pàá tó wà Ìbẹ̀jú Lẹ́kì kò tó number of people, kò tó secure number of people tó wà ní Ìbẹ̀jú Lẹ́kì, even gbọ́ àwọn abúlé.
Gbogbo Ìbẹ̀jú yìí sí bí Ìbẹ̀jú ṣe tóbi tó yìí sí, kò sọ́lọ́pàá bí kẹlẹ́mọ̀rọ̀ tó dé láti Ẹlẹ́mọ̀rọ̀ wá síbí, ṣé ẹ ti fẹ́ ṣe lu jàmbá ò ti lọ kí ẹlẹ́kọ̀ọ́ tó bá ti ṣe ẹ tí tírélà ọba tó bá block ọ̀nà ẹni dẹ̀bẹ̀ ṣe iṣẹ́ burúkú, gbogbo kiri ẹ lọ́ máa wọ́ ẹ lọ́ máa ṣiṣẹ́ lé lórí. So kí wọ́n bá wa, tó bá ti dé sọ́dọ̀ area commander, bá wa múṣẹ́ wa ẹ̀dùdó, àwọn náà máa pè wọ́n. Tó bá lè ṣe kí lè kọ́ recognize àwọn èèyàn wa 10 10 from villages, pàápàá village tí ó jìnnà sí accessibility fún ọlọ́pàá sí station. So àwọn tó dẹ̀ ti wà náà kò ní kọ́ máa ní o, kí àwọn náà ní, because ìlú mi tóbi. For instance, Lákúrẹ́ tá à ń sọ yẹn sì, tẹ́ bá rí Lákúrẹ́ ta, ẹ máa rò pé ìlú kékeré ni, bọ́tẹ́ bá wọnú ẹ̀, ẹ kóun ló lọ sí oníṣàn lọ sí gbàkan tó fi dé Lágàsà. So if anything happen nínú lóṣòro lọ́hùn, kọ́lọ́pàá Ẹlẹ́mọ̀rọ̀ gan tó débẹ̀ yẹn, ẹni fẹ́ ṣèkà ti ṣèkà, ó ti lọ. So but a bá lè láwọn boys wa náà that ready, tí àwọn baálẹ̀ dẹ̀ ẹ̀ẹ́dì tí a sọ lẹ́ẹ̀kan jẹ́ pé ọ̀rọ̀ máa wà, ẹni tó bá máa ṣojú ìlú á ní ohun tí ìlú máa bá sọ. So kọ́ bá wa fìyẹn náà sí. Then with local government chairman's approval, because àwọn yẹn náà àwọn pẹ̀lú gbòfòdé, so àmà bá chairman náà sọ, because kò sóye owó téèyàn ná sórí security tó pọ̀ jù o. Bọ́mọ kan yìí sọ̀rọ̀ ìbàyẹn lẹ́ẹ̀kan, tó o bá ṣe owó ₦10 billion tí ò sí security, that ₦10 billion òfo ni o. So ìyẹn bẹ́ẹ̀. Ẹ lórí àwọn tìbílẹ̀, a máa pè padà, a máa pè ní ṣàkóṣàkó, because tí ọ̀rọ̀ bá le tó rí báyìí náà, kò sí tàdúrà ò lè ṣe. Káwọn mùsùlùmí máa fa ayé àlá, káwọn Jésù náà máa pe lórúkọ Jésù, káwọn ìbílẹ̀ náà kọ́ máa ṣe tutù, kọ́ máa gbẹ́bọ, ká gbé tutù, kọ́ máa irú bí ó digbó. So kí gbogbo yẹn náà ó di gbogbo ẹ̀ la máa fi wá tó wà lẹ́yìn, because afọ́jú lòfin, òfin ò ríran. Bó bá tí pààyàn, òfin ò lè sọ pé kó lọ pa ẹ́, kó lọ pa ẹ́. Tó bá fọ́yàn létí, wọ́n lè mú ẹ fún assault. Kẹ́ni tí bí ẹ̀dẹ̀ máa bú ẹ, kó máa bú ẹ gidi, tó bá ti fọ́ tí ẹ bọ́, tó bá gba létí sì máa lọ ti assault ẹ. Òfin ò ní sọ pé ẹ̀sìn bóun ló kọ́kọ́ bú ẹ, á ní ṣègbè gba létí ìgbà tó ń bú ẹ, ó yẹ kó wá report. Ṣẹ́rẹ́ àwọn tó fi lẹ̀, bí gbogbo wa náà ṣe mọ̀, a mọ mission wọn, ṣùgbọ́n gbà tó ti ṣe, òfin ò gbé wọn o. Ìyẹn la sọ pé afọ́jú pátápátá lòfin, afọ́jú ni. So ṣùgbọ́n àgbò tó fẹ̀yìn rìn lọ, agbára ló lọ mú wa o. Ìyẹn làwa ò ṣe ní sùn, ìyẹn làwa ò ṣe ní sùn, because gbogbo tí òfin gbà láyè ni pé ok, ẹni kí wọ́n máa lọ sílùú wọn. Ìyẹn ló ṣẹlẹ̀ sáwọn ọlọ́pàá yẹn kọ́kọ́ sí nǹkan tó fẹ́ fi mú wọn dání. Ó yá, ẹni kan kó ládùúgbò yìí, kọ́ máa gbàlú wọn lọ, and that's the only thing wọ́n lè ṣe. Ìgbà tó ti ṣàyàn ládàá àwọn ọ̀pá-yàn, so kò sí nǹkan tó fẹ́ fi mú wọn múlẹ̀. Ṣùgbọ́n àwa ti mọ mission wọn, ọlọ́pàá náà dẹ̀ mọ mission wọn, wọ́n mọ ohun tó ń ṣe. So but ibi tí wọ́n tún wá táwa náà kì í sí ẹni tó láre kó má padà jẹ̀bi. Ìjọ tẹ bá ti rí wọn mú, wọ́n abátápa. So
Aláìlú, ẹjọ́ bá tún sọ sá.
Àníjẹ́ bá ti rí wọn mú, ẹ mú wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá.
So ẹ má fọwọ́ ara yín ṣòfin, ṣùgbọ́n ẹ̀jẹ̀ lọ́lọ́pàá ò gbọ́dọ̀ rí. Ẹ̀ tọ́lọ́pàá bá ti rẹ́jẹ̀, ẹ jẹ̀bi. Téèyàn bá dẹ̀ ti kú níwájú ta ẹ̀, wọ́n lè mú ẹ. Ẹ̀ ó èmi gbogbo sọ ẹ̀ tó àwọn àgbàlagbà wọ́n ní tó bá kọ àwòrán méjì, ìpè ẹlẹ́ẹ̀kejì. Ibi oníṣẹ́lẹ̀ ń bí ilé àwòrán ni ibi ìníṣẹ́ ilé àwòrán. Etí báyìí lobìnrin fi ń gbóhùn orò, òkèrè gédé báyìí là gbóhùn àgbà. Ibi oníṣẹ́ nílẹ̀ oníbẹ̀jù, etí la fi máa máa gbọ́. Tó bá kù díẹ̀ báyìí, ẹ díẹ̀ díẹ̀ lọ́mọ máa kù káwọn tó mú. Orí àwọn ò ní tó mú láéláé. Ẹ wọ́n máa kù díẹ̀ díẹ̀ ní wọ́n nílé wa bá, wọn ò ní rí wa mú. Gbogbo àwọn ọmọ tó máa dìde fún ọ̀rọ̀ ìlú yìí, ẹ oko àtẹ̀yìn yẹn ò ní pàṣà o, wọn ò ní rí yín mú, ẹ ní forí kọ́, ẹ ní fẹsẹ̀ kọ́, àṣìta ọta ìbọn ò ní báyìí. Ọmọ inú irin ní ẹ ní jẹ́ ẹran irin. Àwọn ọlọ́pàá wa náà, fámìlì wọn wà nílùú wọn o. Èlò lówó sálárì? Ẹ ká báyìí pé iṣẹ́ owó wọn ló ń ṣe. Ẹ jẹ́ ọkùnrin tó bá ń sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀, akọ́ṣẹ́ ló ń ṣe. Àìmọye ọlọ́pàá, àìmọye ọlọ́pàá ṣáà ń rí kìíní yẹn náà ní gbogbo social media náà ń sọ ìlú, à ń rí gbogbo ẹ̀. À ń rí ọlọ́pàá tó ń pa ń pakúpa, à ń rí sójà tó ń pa ń pakúpa. Nàìjíríà pàápàá, ọ̀dájú abiyamọ ni wá. Àwọn tó wá ń díẹ̀ là ń sọ, kí ló ṣe fáwọn èèyàn wọn yẹn? Kí ló ṣe fún wọn? Ẹni fẹ́ kú torí ìlú kò nímọ̀ ìpókè tó bá tẹ̀ fẹ̀mí òun lẹ̀ fún ìlú, wọn á tọ́jú ẹbí mu.